Gbìm gbìm la gbọ́ lórí òkè kan tí ó jìnnà sí ibi ibùdó àṣeyẹ̀wò ogun, military test site, tèmi àtàwọn ọmọ ogun wà. Èmi fúnra mi kì í kúkú ṣọmọ ológun, alamí, ìyẹn intelligence officer ni mo jẹ́ fórílẹ̀-èdè Amẹ́ríkà. Lórí òkè tá a ti ń gbọ́ gbìmgbìm yìí náà ni wọ́n ti rí àwọn òǹfò àìdámọ̀, unidentified flying object, UFO, láwọn bí alẹ́ ọjọ́ mélòó kan sẹ́yìn lọ́dún tíṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀, ìyẹn ọdún 2025, 2025. Èmi àtàwọn ọmọ ológun méjì gbé bàálù láti lọ ṣe ìwádìí ohun tó ń ṣẹlẹ̀ lórí òkè yìí. Àfojúsùn wa ni láti lọ wò bí a lè rí àwọn pàǹtí lẹ́gbẹ̀ẹ́ òkè yẹn tó lè fún wa láǹfààní láti ṣàlàyé àwọn nǹkan bíi òbìrí táwọn kan sọ pé àwọn rí ní agbègbè òkè yẹn. Nígbà tá a débi òkè yẹn, kò síbi tá a lè balẹ̀ sí, ṣùgbọ́n à ń rá bàbà níbi òkè yẹn láti wò bóyá a lè rí bíi ìtají tí wọ́n máa ń pè ní clue tó lè ràn wá lọ́wọ́ níbi ìwádìí tá à ń ṣe. Nígbà tó yá la bá rí ihò kan níbi òkè yẹn tó dàbí ojú ọ̀nà, ṣùgbọ́n a rí ibi tí ihò náà parí sí, ó kàn jì lọ nú ní ṣálálu. A tẹ̀síwájú láti máa rá bàbà níbi agbègbè yẹn, ṣùgbọ́n ńgbà tó yá tépo wá fẹ́ máa lọlẹ̀, mo sọ fún àwọn atukọ̀, ìyẹn àwọn pilot tó wà pẹ̀lú mi, pé kí wọ́n já padà lọ sọ́dọ̀ àwọn ikọ̀ tó wà lórí ilẹ̀ ká lọ gba epo. Lórí gbogbo èyí la wà ni wọ́n bá pè wá látòrí ilẹ̀ pé wọ́n ti rí àwọn òǹfò àìdámọ̀, ìyẹn unidentified flying object kan ní agbègbè ibi tí ó jìnnà síbi tá a wà. Wọ́n ní ká máa ń so níbẹ̀ ká lọ wo kí ló ń ṣẹlẹ̀ níbẹ̀. Níbi tá a ti ń lọ síbi tán sọ fún wa yìí la bá rí òǹfò àìdámọ̀ kan tó rí bíi òbìrí, ìyẹn bíi bọ́ọ̀lù tó gbóná janjan tó sì ń sá eré burúkú burúkú lọ. Láìpẹ́ lòbìrí ẹyọ kan táwọn yìí bá pín sí méjì tó sì yàbàrà lẹ́ẹ̀kan náà. Ká tó wí ká tó fọ̀, àwọn òbìrí méjèèjì yìí ti pòórá lójú wa. A tiẹ̀ kọ́kọ́ gbìyànjú láti máa fi bàálù àgbérapá wa lé wọn lọ, ṣùgbọ́n eré tá ń sá kò tiẹ̀ bá eré wọn rárá. Láìpẹ́ ikọ̀ orí ilẹ̀ tún sọ fún wa pé àwọn tún ti rí àwọn òǹfà ìdámọ̀ kan lágbègbè tí ó jìnnà síbi tá a wà. Láì fàkókò ṣòfò la bá mórí lébi tí wọ́n sọ fún wa ọ̀hún. Lẹ́ẹ̀kan náà la bá rí ọ̀pọ̀lọpọ̀ àwọn òǹfò àìdámọ̀ tí wọ́n rí bí òbìrí, ìyẹn bí bọ́ọ̀lù, tí wọ́n sì jẹ́ àwọ̀ ọsàn. Àwọn òbìrí yìí fò káàkiri ní gbogbo àyè bá a ṣe ń wo òkè tá a ti lọ ṣèwádìí lẹ́yìn wọn. Nígbà tó yá la bá rí méjì nínú àwọn òbìrí yìí tí wọ́n fẹ̀gbẹ́kẹ̀gbẹ́ tí wọ́n wà lápá ọ̀tún bàálù àgbérapá, ìyẹn helicopter tá a wà nínú rẹ̀. Àwọn òbìrí méjèèjì yẹn wọn yípo, wọ́n dúró sójú kan ni. Àwọn òbìrí yìí tan ìmọ́lẹ̀ lọ ní gbogbo àyè. Àwọ̀ ọsàn, ìyẹn orange, ni wọ́n ní. Ó sì dàbí ìgbà tó jẹ́ pé àárín gbùngbùn wọn jẹ́ aláwọ̀ òféèfé, ìyẹn yellow, tàbí àwọ̀ funfun. Lẹ́ẹ̀kan náà lòbìrí kẹta bá dé, ó bá lọ dúró sí abẹ́ òbìrí méjì tó ti dúró sójú kan tẹ́lẹ̀. Láìpẹ́ làwọn òbìrí míì bá tún darapọ̀ mọ́ àwọn òbìrí mẹ́tẹ̀ẹ̀ta yẹn tí gbogbo wọn sì tò papọ̀, wọ́n sì kọ nǹkan kan tó jọ bíi lẹ́tà T. Ẹ má gbàgbé, a sì ń ṣiṣẹ́ lọ́wọ́ lórí lẹ́tà. Nígbà tó yá làwọn òbìrí tí wọ́n kọ lẹ́tà T tí wọ́n sì ń tanná ní gbogbo àyè yìí bá bẹ̀rẹ̀ sí ní kú lẹ́yọ kọ̀ọ̀kan ìjèèjì. Èyí tó dé gbẹ̀yìn ló kọ́kọ́ paná, èyí tó dé kóhun tó dé náà bá paná àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Lẹ́yìn tí gbogbo wọn paná tán ni wọ́n pòórá tààrí wọn mọ́. Lẹ́yìn tíṣẹ̀lẹ̀ yìí parí la bá wò pé ká máa padà lọ sórí ilẹ̀. Lọ́gán la bá rí àwọn bàálù àgbérapá tí wọ́n ń ṣe ìkọ́ni, ìyẹn training. Ohun tó wá jẹ́ kàyéfì ni pé a tún rí àwọn òbírí yẹn tí wọ́n yọ padà tó sì dàbí ìgbà tí wọ́n ń lé àwọn bàálù tó ń ṣe ìkọ́ni yẹn, tí wọ́n ń ṣe training yẹn, tí wọ́n ń lé wọn lọ. Gbogbo ohun tá a fi rí wọn kò ju bí ìṣẹ́jú àyá 10 sí 15 lọ. Ṣùgbọ́n kì í ṣe kan kì í ṣe méjì tá a rí wọn tó jọ bí ìgbà tó jẹ́ pé wọ́n ń lé àwọn bàálù yẹn lọ. Wọ́n ṣe èyí títí táwọn bàálù yẹn fi balẹ̀ ni. Gbogbo ohun tí mo wá sọ yìí kì í ṣèmi nìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ sí o. Ọ̀kan lára àwọn alamí, ìyẹn intelligence officer fún orílẹ̀-èdè Amẹ́ríkà ló sọ èyí nínú àkásílẹ̀, ìyẹn record, torílẹ̀-èdè Amẹ́ríkà ṣẹ̀ tú sílẹ̀ tí í ṣe pé wọ́n declassify níbi ọjọ́ 2 sẹ́yìn. Àpèjúwe tí wọ́n ṣe nínú àkásílẹ̀ yẹn pẹ̀lú òye àtọwọ́dá artificial intelligence ni mo lò láti fi ṣàgbékalẹ̀ fọ́nrán tẹ̀ ń wò yìí kó lè yé wa dáadáa. Irú àwọn ìṣẹ̀lẹ̀ báyìí sì pọ̀ nínú àwọn èyí tí wọ́n ṣẹ̀ tú sílẹ̀ yìí o. Bẹ́ẹ̀ èèyàn bá sì wà pẹ̀lú mi lórí ìrìn àjò yìí, màá máa mú àwọn ìṣẹ̀lẹ̀ náà wá lọ́kọ̀ọ̀kan ìjèèjì. Ìṣẹ̀lẹ̀ yìí jẹ́ nǹkan tí ìmọ̀ ìjìnlẹ̀ ò lè tí ì ṣàlàyé báyìí. Èyí túmọ̀ sí pé a mọ nǹkan táwọn nǹkan yìí jẹ́ rárá. Orílẹ̀-èdè Amẹ́ríkà ń tú àwọn àkásílẹ̀ yìí sílẹ̀ ní pé kóńkálukú máa lọ dá ronú nípa ẹ̀. Àkásílẹ̀ tí mo wá sọ̀rọ̀ nípa yìí ní ògùn púpọ̀ jù, bí ojú ewé 2 péré ni. Tẹ́yìn náà bá fẹ́ kà fúnra yín, ẹ tẹ ìràwọ̀ òdo èjì àgà, ìyẹn *02# sábàlá àríwísí. Bí ò bá ṣiṣẹ́, ẹ lọ sí Google kẹ́ wá tẹ "Science in Yorùbá Tòǹdó orígi ọ̀pá lọ bó ṣe ń lọ.